Ẹ̀rù aráyé bà mí, ayé tó tó. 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 Ayé ní sọ gbàdọ̀gún fọmọ àdámọ́. Ẹ̀rù aráyé bà mí, ayé tó tó. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ah! Ẹ̀yin ọmọnìyàn, ọ̀sẹ̀sẹ̀ yé mi ní àṣẹ ní targeting, àṣẹ ní targeting àti focus. I don't know, mi mọ̀ pé ní targeting. Èmi náà yẹ pé ọ̀rọ̀ reality reality ni mo rò, mi mọ̀ pé ní targeting. Muyideen Fásì Àgbàlá Gabriel àti àwọn olórí ibú, ó yẹ kí n kọ pé àti àwọn olórí ibú. Kò sẹ́ni tí ò lè ṣe mistake ni mo rò. Eric, mo ṣe sọ nǹkan tí mo gba Àgbàlá Gabriel ní àmọ̀ràn, tí mo dẹ̀ sọ àwọn mistake díẹ̀ tó ṣe. Inú the first time tó ní interest inú Àgbàlá Gabriel ni mo wà, torí ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ọ̀rọ̀ àánú ara wọ̀ ọ̀tọ̀. Ó sì wá yé mi pé ọ̀rọ̀ Muyideen ni ó dàbí ká sọ pé set up ni, ó dàbí kí mo tẹ̀ lọ set up ni. Wọ́n fi Muyideen set Àgbàlá Gabriel ni. If not so, ẹ wo ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu Muyideen, sọ̀rọ̀ ọmọlúwàbí lélẹ́yìí. Ó sì ń yé mi pé irun àìmoore ń bẹ lára Muyideen. Ẹ̀gbọ́n pọ́n kẹsàn-án kàn dí pẹ̀lú àwọn pàṣẹ pé Àgbàlá Gabriel nà, àwọn security nà. Mọ̀rọ̀ gbogbo àwọn táwọn ipa fún Muyideen ní support ọ̀tá ń gba Àgbàlá Gabriel ní àmọ̀ràn. Ẹ jẹ́ lọ rí ìdí tí ṣẹlẹ̀ o. Tí ò bá ní jẹ́ bẹ́ẹ̀, Muyideen ní bóde ọlágbàlá Gabriel fẹ́ pa òun. Níbo làgbàlá Gabriel ti nàbọ̀ sí ẹ? A gbọ́dọ̀ torí àwíjàre kí tó tẹ́ lẹ́nu. Muyideen wá bóde, ọwọ́ pariwo pé Àgbàlá Gabriel fẹ́ pa òun, kọ́mọ Nàìjíríà ọgbà òun. Kí ni tó fi fẹ́ pa ẹ́? Ìyẹn ló ń jẹ́ kémi ọmọ rí i pé àwọn kan ni wọ́n hijack Muyideen now now. Ó ti kúrò lọ́rọ̀ yíṣù tí ń ṣẹlẹ̀. Tá a bá wá tú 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 ẹ̀sìn àṣàfùrùlà, àwọn tí ń láti jẹ́ pé nínú àwọn tí ń close má Àgbàlá gẹ́gẹ́ kò sẹ́sẹ̀ ń bí kọ́mọ̀ jẹ́ pé ẹ̀gẹ́ wà nù ẹ̀ tí ń ṣe. Muyideen, má jẹ́ káwọn ọmọ nìyẹn kó bẹ́ẹ̀. Wọ́n lé ẹ̀ kí n bọ́ tún kọ́ lọ́mọ aráyé. Bẹ́ẹ̀ bá wo tán wà ní ju ẹ̀pà kan sí o. Part two, second program mi rẹ̀ lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen. Kí Muyideen wá bóde nísìnyí, ẹ̀yin náà lọ wo fídíò tí Muyideen ṣe. Ọwọ́ ní gbogbo ọmọ Nàìjíríà, àánú rẹ o, Àgbàlá Gabriel fẹ́ pa ẹ́. À ìyẹn níṣẹ́ wá ń yé mi pé gíga tárákùnrin yìí ga, ẹ̀yin kan ti di kúùpù, ẹ fẹ́ wó lulẹ̀. No, àti nàró oríire ọmọ rọrùn mi sí nínú ẹni tí ọmọ ronú kẹni tó ti gé oṣubú, nítorí ọjọ́ ìbàjẹ́ Muslim, ìbàjẹ́ Christian, kọ́dà ìbàjẹ́ oníṣẹ̀ṣe, kò sórí ire kankan tẹ́mi fẹ́ gbà tí wọ́n fẹ́ gbà ń bí kẹ́ni tó ga oṣubú. Èmi lè ṣe mistake, ìwọ náà lè ṣe mistake, kò sẹ́sẹ̀ bí ká correct ara wa. Àbẹ́ẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí, Muyideen, àwọn tí wọ́n ń push ẹ̀yẹ, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni o. Mo mọ̀ pé nìkan ló gbé kámẹ́rà dání, ó ní péjì tẹ́lẹ̀, ẹnì kò rí ọlọ́ọ̀láì tẹ́lẹ̀, àfi tágbàlá Gabriel bá gbé ọ jáde. Àwọn tí wọ́n dẹ̀ ń push rẹ̀ yìí, kò sóríire kankan tó lè ṣe lára wọn, torí àsúlẹ̀ mùsùlùmátùn yawmal kiyamat, gbogbo tó ní í ṣe pẹ̀lú àbòsí òkùnkùn ní tọ́ba níjọ́ gbẹ̀ǹde. Ọ̀sẹ̀ ń yé mi báyìí ní sí pé Muyideen ní oní targeting, efu oní focus. Àwọn kan ní wọ́n fẹ́ máa jákẹ́ láti against Àgbàlá Gabriel. Èmi ò dẹ̀ ní tolerate ẹ̀. No, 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 no.
Àwọn sóò tí Muyideen ń ṣe nísìnyí, ẹ ti rí i pé àwọn kan ni wọ́n pùsì ẹ̀. Kí lẹ fẹ́ gbà níbi kẹ́ni tó ga oṣù bù? Kí lẹ fẹ́ gbà níbi kẹ́ni tó ní ọmọ nìmọ̀? Kí lẹ fẹ́ gbà níbi ká sọ yí ẹnìkan fàyà? Kí lẹ fẹ́ gbà níbi kórìírí ẹnìkan dorí ibú? Ojú ọ̀run ọ̀tá yẹ ẹ̀fọ́ láì fapá kanra. Kí ló Muyideen náà wá bóde láàkó yìí kó máa pé Àgbàlá Gabriel fẹ́ pa ẹ́? Kí ló fẹ́ fi pa ẹ́? Muyideen, àfibisólóore ni ẹ́. Ó ti máa jẹ́ kó yí ayé pé àfibisólóore ni ẹ́. Ọlá ìjẹ́ pé èrò burúkú kan bẹ lẹ́mìí ẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n gẹ́gẹ́ fi fira rẹ̀ sẹ́ẹ̀tì Àgbàlá Gabriel nítorí àwọn tí wọ́n pùsì ẹ. Kí lẹ́gbàlá Gabriel fẹ́ pa ẹ́? Torí wọ́n ló pè wá oní gbogbo ọmọ Nàìjíríà ká gbà ọ́. Kí ló fi fẹ́ pa ẹ́? Kí ló fi fẹ́ pa ẹ́, Muyideen? Ah! Ẹ̀rù ayé bà mí, ayé tótó. Mo sọ fún Àgbàlá Gabriel, mo gbà lámọ̀ràn, mo lọ àwọn mistake tó ṣe kẹ́nu mi má bàa kó sí irú nǹkan bá àìfi akátá èèyàn. Ọ̀sẹ̀ ìwà ayé mi pé kúùpù ní ọ̀rọ̀ Muyideen yìí. Àwọn olórí burúkú kan ni wọ́n ajá kí ẹ, wọ́n dẹ̀ fẹ́ bá tiẹ̀ jẹ́ ni, tí gbogbo wọn náà dẹ̀ bàjẹ́ kẹ́yìn ni. Ọ̀rọ̀ yìí ó ti kú ọlọ́rọ̀ iṣu Àgbàlá Gabriel àti Muyideen, ó ti di set up. Ẹ jẹ́ sọ reality, kò sẹ́ni tí ọmọ káfẹ́rẹ́ ẹnu káwàtì. Kí ni Muyideen àwọn abóde nísìn nísìn? La ilaha illallah. Man yasina ila khaira la yadumu jawasiyahu la yasiyaba urifu bẹ́ẹ̀ láì wà nọ́ọ̀sì. Saheed Òṣùpá ọmọ orí oníbẹ̀yẹ bá sọ oore fún ọ tó àbálẹ̀ àpìsẹ́ẹ̀tì má fi gígójú olóore. Muyideen ni o ti ń fi gígójú olóore. Ọ̀rọ̀ ètò ń sọ yìí ó ti dìrìn àjò páwọn kan ni wọ́n ń pùsì ẹ. Àwọn tí ẹ tẹ̀ pùsì ẹ fẹ́ bá tiẹ̀ jẹ́ ni, wàláì wọ́n fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Tá a bá ní Àgbàlá Gabriel ṣe mistake, tá a bá dé oríire tó tara Àgbàlá Gabriel ṣe, tá a bá da sí 100, mistake rè ò tó márùn. Líláyìí ní kamal, Ọlọ́run nìkan ló dẹ̀ pé. Muyideen wá bóde ní ìsọ wá pé bẹ́ẹ̀ díẹ̀ dẹ̀ lóògùn nù wàá fọ lẹ́yìn sípò gbòwe.
Àlàyé mi. Bàásì ilé sùúrùtù májẹ̀mú bí
Sípò wọ́n gbòwe Muyideen aláìmoore ni ọ́, wàláì tàlẹ́ aláìmoore èèyàn ni ọ́. Aláàjì Oríyọmí Àmùsá ti ń ṣe wàhálà, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń jáde. À ń pè àkọsẹ́ni ẹ̀kan tó lè blame Àgbàlá Gabriel, àmọ́ a máa fún lámọ̀nà àpèsè àkèsí ni. Ọ̀sán àwọn ayé mi báyìí ní ìsìn pé set up ni, wàláì set up ni. Because tí ọba ní jẹ́ sọ́pọ̀ tí set up gan, ọ̀sẹ̀ mélòó, oṣù mélòó ló ti wà ní ọjà tó ti ń rúbà sí àkiri tó ti yá kárí ayé? Ọ̀sẹ̀ kelóore tó ti ń gbàrú wọ́n Muyideen, set up ni. Gbogbo ayé, gbogbo ètò náà ti ga tí ọ̀fẹ́ jábọ́. Ẹni wọ́n bá support Muyideen láti pẹ́ fẹ́ mọ fitimáìsì Àgbàlá Gabriel, ọ̀rọ̀ eléyìí ti kú olóòótọ́, ọ̀rọ̀ ó ti dàbò sí, ó ti di jìbìtì, ó ti di lára. Mo fẹ́ lọ sọ pé ó ti fẹ́ díje ẹ̀sìn. Ìwọ Muyideen lọ́wọ́ bóde, ọwọ́ pọ̀ wẹ́pẹ́ bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀ lóògùn nù, ọmọ túmọ̀ owó burúkú tó pa ni. That means pé nínà tí wọ́n bí báwí tí wọ́n bá olódùn Àgbàlá Gabriel ọ̀fẹ́ bayé rẹ̀ jẹ́, Olódùmarè ò ní gbà fún ẹ. Epo àtàtà Àgbàlá tó jí àti iyọ̀ rẹ̀ ò ní gbà fún ẹ. Owó rẹ̀ tó ná omi rẹ̀ tó mú ò ní gbà fún ẹ. Ṣé bá wọn jákèjá sọ àṣàjọ ọjọ́ wedding ebóde kóòtù? Tá a bá wá ní Àgbàlá ṣe mistake tó jẹ́ pé líláì ní kamal, Ọlọ́run nìkan ló pẹ́ sẹ́yìn ló mú ọ bóde láti fẹ́ bà ló kọjá, sẹ́yìn ló jẹ́ ọ̀fẹ́ fún ní súná tí bàbá àtìyá ọ̀sọ́, sẹ́yìn ló jẹ́ òrònú pa fẹ́ kówó lẹ̀. Muyideen, Muslim ní mí náà, àfáàdẹ̀ ní mí. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀. Olúwa lọ́dẹ̀ ló máa protect ẹ̀sìn ń. Gbogbo mùsùlùmí àbí Kìrìsìtẹ́nì tí bá ń jàjẹ́ ẹ̀sìn, olórí ibú ni. A lè sọ̀rọ̀ nípa àdájọ́ ẹ̀sìn. Kí ni Islam sọ, a máa sọ. Kí ni ẹ̀sìn Bíbélì sọ, Kìrìsìtẹ́nì sọ. A gbọ́dọ̀ torí ẹ̀ dojú ìjà kọra wa. Eléyìí tí ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀yìn èèyàn, wọ́n ti fẹ́ lọ pọ̀mọ́rọ́ ẹ̀sìn o. Àwọn kan ní wọ́n lóòdù Muyideen, wọ́n dẹ̀ fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Wàláì, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Akínlóye Mansour Àdùfẹ́ àbúrò ní ṣe, wọ́n fẹ́ bà ti Muyideen jẹ́ ni. Àwọn tí wọ́n fẹ́ máa lóòdù ẹ̀ yìí, ṣé bí wọ́n rí ọ́n gbàtà yí ẹ bàjẹ́, ẹbí ẹ rí ọ́n gbàtọ́rọ̀ rẹ dojúrú. Kápẹ́ àgbàlá ṣe mistake tá a dẹ̀ ti correct ẹ̀, tó náà dẹ̀ ti realize mistake ẹ̀. Ìwọ wèrè ní ẹ Muyideen. Káì káì, a ti gbé ìsìn aláwọ̀ dúdú dé. Tẹ́ẹ̀rì ẹni tó ga, tẹ́ gbìyànjú kẹ́ kówó lẹ̀. Ẹ̀rẹ̀ ẹni tó ní ẹ̀fẹ́ sọ́dẹ̀ tí ò ní. Ẹ̀rì ẹni tó pọ̀, ẹ̀fẹ́ sọ́dẹ̀ ní tí ò pọ̀. Sọ́tì ẹ̀ ṣe ọ̀rọ̀ burúkú àbí ọ̀rọ̀ àìda Àgbàlá Gabriel, ìwọ Muyideen sọ́tọ̀ sí ẹ lẹ́nu. Ọwọ́ ẹgbẹ́ Àgbàlá Gabriel ni o, ó sì sí dúkìá rẹ o, ó sì sí property rẹ o. Ah! Mo ti wá rí bẹ́ẹ̀ pé ìsìn ẹ̀yìn aláwọ̀ dúdú ti bẹ̀rẹ̀. Ìsìn aláwọ̀ dúdú ti bẹ̀rẹ̀. Muyideen lọ bára rẹ sọ̀rọ̀. Àwọn tí wọ́n pùsẹ̀, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Kò sẹ́ni kankan tó máa bá kọ̀ bu olóore àfọlódùmarè. Ẹni Ọlọ́run bá dẹ̀ ń bẹ lẹ́yìn rẹ̀, àtẹnitẹ́ èèyàn ń bẹ lẹ́yìn rẹ̀, ẹni èèyàn ń bẹ lẹ́yìn rẹ̀ yẹn ló máa lulẹ̀ o. Èyí tó ń sọ Muyideen nìyẹn kọ́ ní solution o. Kọ́dà gbogbo ẹni tó bá ń fọ́n support pẹ̀lú ẹ̀sùn banilókọjá ló mú jáde yìí. Ọ̀tọ̀ ní case ìtí ń ṣe mí ọ̀tẹ̀ mi lọ́rùn, ọ̀tọ̀ ní ẹ̀sùn banilókọjá. Tágbàlá Gabriel bá wa andrew tó bá gbé ọ nísìn, kí ló ní tó fi present tó fi lọ́ fẹ́ pa ọ́? Nígbà tó ní Àgbàlá Gabriel fẹ́ pa ẹ́, kí ló lè present? Kí ló fẹ́ present tó fi adùn aṣọ tó fi bẹ̀ ní ẹlẹ́ni ló kọjá? Kí ni tó fẹ́ present? Gbogbo ẹ̀yin tẹ̀ ń load Muyideen látara pé fẹ́ kú Àgbàlá Gabriel wò ó, ẹ lọ bẹ̀rù Ọlọ́run o. Tẹ́kù fìtínẹ́tàn, ẹ bẹ̀rù wàhálà àti mùsíbà tọ́lọ̀ máa ń gbé bẹ́ẹ̀ ni tí ẹni tó bá fẹ́ finish ẹ̀dẹ́gbẹ́. Allahu alamu ayéṣu yẹ̀jì alùrìsẹ́ látàwù. Olúwa ló mọ ẹni tó fẹ́ sọ di pàtàkì. Olúwa ló mọ ẹni tó fẹ́ fi sẹ́ rẹ̀ rán inú. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share program yìí, ẹ máa bá mi like ẹ̀. Muyideen, Muyideen sájà, àwọn tí wọ́n ń pùsì ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ẹ̀ sí Àgbàlá Gabriel ó ju ẹnu ẹ lọ. Èyí tó ń sọ èyí tí ń júwèé fún wa pé wọ́n fẹ́ fi wọ́n fi ọ́ set Àgbàlá Gabriel ni. Dìrísì ó bóde ọlágbàlá Gabriel fẹ́ pa ẹ́, kí ló fẹ́ fi pa ẹ́? Kí ni tó fẹ́ fi pa ẹ́? Amúnijí amúni ọlọ́pàá ìwọ ń tẹ pé. Ẹ bá mi sí à program yìí. Ah, I'm disappointed wípé Muyideen ní bóde ọwọ́ amú bad allocation. Bẹ́ẹ̀ ni wọ́n á ti ẹ̀sùn fún Muyideen. Àwọn tó ń sá sábẹ́ àwọn yẹn wà láwọn máa ju ẹ̀ síra rẹ̀ ni. Ìrá rẹ̀ ni wọ́n fẹ́ ju ẹ̀ sí. Wọ́n fẹ́ fi ẹ́ ní followers ní péjì wọn. Wọ́n fẹ́ fi ẹ́ gbowó ní Facebook. Wọ́n dẹ̀ máa padà bá yí ẹ jẹ́ ni. Kò sórí ire kankan tó lè ṣe látara wọn.
Torí pé inna Allaha la yuhibbu salimin. Olúwa ní gbogbo ẹni tó bá ti ṣàbòsí fúnra rẹ̀ òun Ọlọ́run lòun ní lára. Eléyìí ti di set up. Ṣé wàá dúró Ibrahim Abọ́lájí, ọ̀rọ̀ Muyideen ti di set up. Wọ́n bá ń tì ọ́ síta, ọwọ́ ń sọ ọ̀rọ̀ kan tẹ́ ọ̀rọ̀ tó rò yìí kó lè fi ba ó lè ba yẹ Àgbàlá Gabriel, ayé rẹ̀ ọ̀dẹ̀ ní bàjẹ́. Mo wí nígbà tí mo ṣe láìfù àkọ́kọ́, mo lọ́rọ̀ Àgbàlá Gabriel ò ní dojúrú. Ìrìn àjò tiẹ̀ ló yí lọ́wọ́. Ọmọ yẹn ń tágbàlá ṣàánú ni, ọmọ yẹn tó jẹ́ kótó tágbàlá Gabriel fàyọ jáde ni, ọmọ yẹn tó ti rà tágbàlá Gabriel wá jáde ni, ọmọ yẹn tí ikú kẹlẹ̀kùn rẹ̀ tọ́jà pé Àgbàlá Gabriel ní òjè kíkú orí sí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ nìyẹn. Muyideen, ọmọ yẹn prógámù mùsùlùmí gan tágbàlá Gabriel lọ́tọ́ ní odidi owó, but ó ṣe mistake pẹ̀lú àwọn nǹkan kan sí méjìlá balẹ̀ ọdún ẹ adẹ̀pẹ̀ sákèsì wọ́n wá bóde láti bá tiẹ̀ jẹ́. Ọ̀tá Ọlọ́run ni ẹ, Muyideen, ọ̀tá Ọlọ́run ni ẹ. Gbogbo yìí àwọn tí wọ́n bá ń pùsì ẹ ságbàlá àlùbáríkọ láti tóbi ó sẹ́lá Muhammad sallallahu alaihi wasallam àti wọ́ àtàwọn ẹ̀jọ̀ lulẹ̀ ni. Ẹ wá gbà mí ní gbogbo ẹ̀yin ayé, ẹ mọ̀ gbà wá lọ́wọ́ Muyideen àtàwọn tí wọ́n fẹ́ fi Muyideen sẹ́ẹ̀tì Àgbàlá Gabriel. Ọwọ́ abóde pàgbàlá fẹ́ pa ọ́. Ọjà àwọn náà lọ dá ọ̀rọ̀ yìí rò ni. Ọjí àwọn kan ni wọ́n rò tí wọ́n wí sí ọ lẹ́nu ni. Ẹ̀yin nu Ọlọ́run, ìwọ nu Ọlọ́run. Muyideen ní aṣọ dàgbà ní ọ̀dánú. 40 years rí ò ní fálù kankan. Waste product ní 40 years yẹ. Ọ̀pọ̀nú ọ̀pọ̀nú, torí tó o bá ponú ò ní bóde kó wa máa mú bad education. Èmi náà pọ̀ bóde ni báyìí yẹn ṣe wọ́n ẹ bá ń kí àgbàlá gbogbo. Mo sọnù prógámù mi, mo ní kágbà ló fún ọ ní support, kó bọ́ gba ṣọ́ọ̀bù sí gbòòrò, kó má rí tí ń ṣẹlẹ̀ rò àṣọ èso ọmọ rẹ. Mo ìdí ni òkè sọ mọ́lẹ́mi ò ní fans mi, bùkátà kankan lọ́dọ̀ rẹ̀ ẹ̀dá kan lẹ́yìn ọba tó ní mi. Mi bùkátà kankan lọ́dọ̀ ẹ̀dá kan lẹ́yìn ọba tó ní mi. Kò sẹ́ni tó lè ṣe tí ọ̀dà tí mi ní jáde sí, àbí tí ọba wù mí jáde ni. Ọmọ ọkọ péjì mi ní Ọ̀nà Òdodo TV. Ẹni tí bá ń jẹjẹ kújẹ lẹ́rù àti sòótọ́ ọ̀rọ̀ ọmọ bá Muyideen ó kì í sọ lórí rí ọmọ. Àwọn kan tí ẹ jáde tí ẹ ń ṣe sóò tí ẹ níyà rẹ ti gbé ọsẹ pé wà láwọn ọ̀parọ́. Abáwọn dùrọ̀ yìí mi Abọ́lájí wà láì bó ṣe rí lẹ́sọ̀. Àwọn tí ẹ níyà rẹ ti ya Muyideen ti gbé sẹ́pẹ̀ wọn àparọ́. Ok, tájà tí a ní pé kágbà ló ṣubú, irọ́ lẹ pa, wàláhì irọ́ lẹ pa. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ṣọ́ọ̀ṣì lè tóbi ju ṣọ́ọ̀ṣì àgbàlá lọ. Bọ́lá bá fẹ́ padà sọ́ọ́dì mùsùlùmí ó lè sọ́dà. Ẹ gbọ́, sáà tí ìrí akéwàgbà Jésù ni, sáà tí ìrí pásítọ̀ tó di àfáàní tó di ìmáàmù ni. Olúwa ló lò ló máa protect ẹ̀sìn. Muyideen, àwọn tí wọ́n ń pùsì ẹ̀wà láì wọn àlébọ́ débi ògo, ibi òfo ni wọ́n máa bẹ́ẹ̀ já, torí tí wọ́n ń sọ sí ọlọ́nu tó ń sọ jáde. Ó yẹ kó rántí ọjọ́ kan, Muyideen, ọ̀dẹ̀ rántí ọjọ́ tágbàlá Gabriel tó sọ ẹkún rẹ̀ dẹ̀rín. Ìmúra rẹ̀ àti ìrìn rẹ̀ gẹ́, èèyàn mélòó ní ọ̀dẹ̀nu kọ́kùn fẹ́ rajà lọ́wọ́ ẹ nípa ọ̀sẹ̀ wà ń jẹta? Ta ni ó sùn mọ́ kó fẹ́ rajà? Èèyàn bí irú rẹ̀ ní ó kún ọ̀rajà lọ́wọ́ rẹ̀. Tá a bá wá pẹ́gbẹ́ láṣẹ mistake níwọ̀nba, sẹ́yìn ni ó mú ọ fẹ́ máa ba ọjọ́ ọ̀la rẹ̀ jẹ́? Muyideen, sẹ́yìn ló fẹ́ mú ọ láti fi ó kọ táwọn ọmọ rẹ̀ ó padà bá lọ́la tí ó jẹ́ bànújẹ́ fún wọn? Ọwọ́ ló fẹ́ pa ẹ́, ìbọn ló gbé sí ọ ní àbádà. Gbogbo anybody ní gbọ́ voice note Àgbàlá Gabriel ní live, ọ̀rọ̀ wo lárákùnrin sọ tó burú?
Lásọ̀ bí
Ọ̀rọ̀ wo làgbàlá Gabriel tí sọ tó burú? Kò sọ̀rọ̀ burúkú náà. Táàpì ọ̀rọ̀ tó sọ lọ́fẹ́ mú ọmọ ẹ̀sọ́ ẹ̀pọ̀ fẹ́ pa ẹ́. Muyideen ní sájà ọ̀dẹ̀ bẹ̀rù àtibọ̀tán. Gbogbo ẹ̀yin tá ń pùsì rẹ̀ náà, ó jẹ́ mùsùlùmí ní pùsì ẹ̀ ni. Ẹ̀rọ ti pé iná ńlá láyé ibùsọ̀ ọ̀lìmín. Olúwa lòun lòun ò ní gbogbo alábòsí yóò ní lára. Ẹ ti ń kọ lẹ́tà sí nira o. Ó jẹ́ Kìrìsìtẹ́nì ní pùsì Muyideen ni láti fẹ́ fi da ètò ìgbésí ayé Àgbàlá Gabriel rú. Ẹ̀rọ ti pé iná ńlá láyé ibùsọ̀ ọ̀lìmín. Olúwa lòun ló máa ní alábòsí lára. Eléyìí tí kú ò ní ọ̀rọ̀ pé à ń kọ̀rẹ́ ti àgbàrá, ó ti di target, finish target. Èmi ọ̀dẹ̀ ní báyìí dúró bẹ̀ láíláí. Ẹ bá mi tẹ like sọ, ẹ bá mi sí à látàsí ni mọ́nà ìsámá kúta mùkútàdìrà fasuli mùtàrìjù ukùbáwí là nẹ́dàmì tànámù àìnẹ́kà wálé màsílùmù mùtàbíù tádé òní àlẹ́yìká wà inú láìla mùtánàmì. Ọ̀rọ̀ tí ìjọ tó ọ̀rọ̀bìnrin tó bá sùn tọ́jà pé inú ṣọ́ọ̀ṣì àgbàlá ló ti róbìnrin tó bá sùn. Ọ̀tọ́lágbàlá ṣe mistake pẹ̀lú igbó náà dúró ẹ, gbogbo èèyàn dẹ̀ bá wí, ó dẹ̀ realize mistake ẹ. Why? Kí ló dé tí wọ́n wá bóde tó fẹ́ bà ló kọjá? Ọwọ́ alágbàlá fẹ́ pọ̀ ìwọ nu Ọlọ́run, kí ló fẹ́ pọ̀? Ìbọn lọ́nà sí ọ ní àbádà lọ́nà sí ọ. Ọ̀rọ̀ owó lọ́rọ̀ tó lé jù tágbàlá sọ. Àgbàlá Gabriel sọ̀rọ̀ kò sọ̀rọ̀ orúkú láti ìgbà ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ó ti gbà pé ìdánwò Ọlọ́run lọ̀rọ̀ rẹ jẹ́ sọ́dọ̀ ọ̀hún. Muyideen, kí ló tó fẹ́ gbà bá Àgbàlá Gabriel ló kọjá? Àwọn wo ni wọ́n ń tiẹ̀ tí wọ́n fẹ́ tiẹ̀ pa Muyideen? Àwọn wo ni inú mùsùlùmí ní tiẹ̀ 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 ni, inú Kìrìsìtẹ́nì ní tiẹ̀ tiẹ̀ ni wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni? Let me tell you fact. Ìjẹ́ wòlíì tí ń bẹ lára kálukú yàtọ̀. Bí mo ṣe wà yìí, bẹ́ẹ̀ bá ń fún mi súná tí ń ṣe tèmi, kọ́dà láì pé nǹkan kan, láì torí ẹ̀sà ẹ̀sùn àdúrà, ayé ẹ̀ máa bàjẹ́. Muyideen, àwọn tí wọ́n ń pùsì ẹ wọ́n lé ẹ̀ ń bọ̀ tún kọ́ lọ́mọ aráyé o. Bílì rẹ bá wó táwọn ò ní fọ́n búlọ̀kù kan o. Wọ́n fẹ́ẹ́ fi ẹ́ cash out ní o. Ẹ̀rù ayé bà mí, ayé tótó. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni, wàláhì, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Òótọ́ ọ̀rọ̀ lèmi rò pé ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, mi mọ̀ pé àbòsí ni, mi mọ̀ pé set up ni. Àbáwá dùrọ̀ yìí mi, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Àwọn kan ní ń bẹ, èyí ní ń bẹ lábẹ́ onílù tó àwọn lù kan ni wọ́n lù fún ìrọ̀mí Muyideen. Bẹ́ẹ̀ jẹ́ bá sọ lálẹ́ odò àmọ́ tó tó. Àwọn onílù kan ni wọ́n lù fún ìrọ̀mí Muyideen. Iye ẹ̀yin tẹ́ dẹ̀ ń lù fún ẹ máa padà lulẹ̀ ní. Lọ́pọ̀ ìgbà tí Àgbàlá Gabriel tó ti realize mistake ẹ̀, tí ó dẹ̀ jẹ́ pátá tẹ́ ẹ wá múra ipa fẹ́ finish rẹ̀, wàláì kò jọ. Mo bá ẹ jẹ́ ntàfáàní.
Wálé màjúsù àti agbọ́ná.
Kò jọ. Iná ṣàyà kùlà ṣàtà. Bẹ́ẹ̀ bá ń ronú pé ìtẹ́ fi ń sọ̀rọ̀. Mo ṣe prógámù lórí ọ̀rọ̀ ẹ̀ láti pe Àgbàlá Gabriel ṣàkíyèsí, láti fún un lámọ̀ràn. Mo wá rí i pé tájẹ́tì ọ̀pọ̀lọpọ̀ yín, pàápàá ìwọ Muyideen nìyí, èrò ẹni pọ̀ fẹ́ ba yí arákùnrin yìí jẹ́. Ìṣẹ̀dá àwọn tó bí ò ní gbà fún ẹ. Ìṣẹ̀dá àwọn tó bí Àgbàlá Gabriel ò ní gbà fún Muyideen àti yí àwọn tí wọ́n fún ọ ní support, àti yí àwọn tí wọ́n fún ọ support. Ìṣẹ̀dá àwọn tí wọ́n bí Àgbàlá Gabriel kò ní gbà fún wọn Muyideen àti gbogbo ẹ̀yin tí a fẹ́ jọba ayé Àgbàlá jẹ́. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní báyìí. Wọ́n wá sẹ́ẹ̀dì àwọn fídíò sí mi. Ọmọ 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 ìran kíran ni ẹ, Muyideen, abanilójú jẹ́ ni ẹ.
Ìran ẹ̀dá tó mọ́rẹ́ jù ẹni mùsùlùmí tó bá jẹ́ original. Mo ń sọ fún yín pé Kìrìsìtẹ́nì ló rán mi ní Mẹ́kà náà láti 2005. Kìrìsìtẹ́nì yóò pé wá, kò pé wá ṣọ́ọ̀ṣì sẹ́yìn ó ti ẹ̀rí mi báyìí kọ́ wá pé kí n wá gba Jésù ni. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ọ̀rọ̀ humanity ọ̀tọ̀, ọ̀rọ̀ ọmọlúwàbí ọ̀tọ̀. Àfa alẹ́sẹ̀ mistake, Kìrìsìtẹ́nì lè gbà lámọ̀ràn tí ìbá ti ń sin ẹ̀mí ọ̀fẹ́ kòwó, tí ìbá ti ń sẹ̀mí ọ̀fẹ́ ba yé ẹ̀jẹ̀ tọ́lá nìkan kì í gbọ́n tán. Àmì ètí ń ṣẹlẹ̀ pẹ̀lú Muyideen àtàgbàlá Gabriel, àwọn èèyàn kan ní ń bẹ lábẹ́ aṣọ, gbogbo yìí lẹ́ máa jọ ṣẹ̀sín. Kọ́sìm Muriana, gbogbo yìí àwọn tí wọ́n ń fún Muyideen ní support látara apá ẹ̀fẹ́ bá ti Àgbàlá jẹ́, ọba tó ní mí tó ní ẹ̀yin gẹ́gẹ́ ò ní gbà fún yín. Mo wá wòye pé tí ìṣe Muyideen ní sájà yọ yín ní sọ̀rọ̀ yìí ní yọ yín, Àgbàlá fẹ́ pa wọn o, gbogbo ọmọ Nàìjíríà o, Muyideen ní. Muyideen ní Ajíwọ̀ Oríyọmí Hamzat, àbúrò ní sẹ́yìn o, ọ̀rọ̀ yóò ní do. Ẹ bá Muyideen ní sọ̀rọ̀, àwọn tí wọ́n ń lòdù rẹ̀ yìí, Aláàjì Oríyọmí mọ̀ mí pé olóòótọ́ ọ̀rọ̀ ni. Ẹ bá Muyideen ní sọ̀rọ̀, àwọn tí wọ́n ń tì wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Ẹ gbé wá sí láìfù yín gẹ́gẹ́ bí ìṣe yín, Aláàjì Oríyọmí, gẹ́gẹ́ bí ìṣe tí pa máa ń tún nǹkan ṣe ni. Ẹ dúró níbi tí nǹkan ti bàjẹ́, ẹ gbé wá sí láìfù yín kẹ́ẹ̀jí ó yẹ páwọn tí wọ́n ń tì í wọ́n máa ba tiẹ̀ jẹ́ tán pátápátá. Ok, sọ̀rọ̀ pé òun lè dá láìfù kan ṣe tẹ́nìkan kọ́ fún better life. Ọmọláwà alájà wa Kádíjà, Muyideen kò sí sọ ẹnì kankan Jésù tọrọ fún ẹ torí ẹ ọba pé torí ẹ ó pẹ́. Muyideen sájà kò sí sọ ẹnì kankan, kò sí gúrùpù ẹnì kankan tó o ti lè ṣe live tí wàá ti rí 10,000 lẹ́yìn kan máa wọ́n ń tọ̀hún, ó ń tọ̀ ọ́ máa fi ọ́ cash out ní ó lè rà láti better life. Bó ti rí mo sọ fún ọ, ìrìn ẹ̀dá tó dájú jù ní mùsùlùmí. Jésù tọrọ fún ọ, ẹnì kan pé àgbà náà pé dandan kó a máa lọ ṣọ́ọ̀ṣì. Àìmọye mùsùlùmí tágbàlá Gabriel ràn lọ́wọ́ sọ ìfẹ́ tí wọ́n wá sí ṣọ́ọ̀ṣì ẹni, sọ ìfẹ́ tí wọ́n wá. Wàláì rọ́bùnì ọ̀sẹ̀ yẹ mi ní pé set up, set up. Àti bọ́ọ̀tà alábòsí kò ní dára, àti bọ́tà ẹ̀yìn alábòsí kò má ní dára. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ lòwúrọ̀ tẹ́tù ń fi ọ̀sán ṣe, àti bọ́ọ̀tà alábòsí kò má ní dára. Gbogbo ayé èyí tí ń ṣẹlẹ̀ pẹ̀lú Àgbàlá Gabriel àti Muyideen, wọ́n fẹ́ẹ́ fi Muyideen sẹ́ẹ̀tì Àgbàlá ni o. Ẹ má sọ̀pọ́ọ̀tì Muyideen mọ́ o. Àwọn olórí burúkú kan ní ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́ o. Kùránì dẹ̀jọ́ yẹ wá pé àlá iná awliya Allah la khawfun alayhim wala hum yahzanun. Ìjẹ́ wòlíì yàtọ̀ sọ́rọ̀ ẹ̀sìn. Ọlọ́run lè fa wòlíì jáde nínú mùsùlùmí, ó lè fa wòlíì jáde nínú Kìrìsìtẹ́nì. Mẹkáníìkì wòlíì á máa jáde ńbẹ̀. Ìyá alátẹ Ọlọ́run lè pè ní wòlíì, ìyá alátẹ Ọlọ́run lè pè ní wòlíì. Ẹ gbọ́, wòlíì á máa jáde látara ọmọ kékeré. Aláàjì wa Muhammadu Jamiu àmì Ọlọ́run kọ́lọ̀ mọ́ bàtí wọn jẹ́ láéláé. Ọjọ́ orí kékeré ní ìjẹ́ wòlíì ti ń bẹ lára àmì Ọlọ́run. Ọjọ́ orí kékeré ní ìjẹ́ wòlíì ti ń bẹ lára Aláàjì Jamiu àmì Ọlọ́run kọ́lọ̀ méjì ọ̀padà bàjẹ́. Àgbàlá Gabriel wòlíì kan ni. Ẹ má ronú àti kòwó. Ẹni ó bá ronú àti kó Àgbàlá Gabriel.
Wàláì tàláì, ayé ó tọ̀ wọ́n bàjẹ́ tọmọtọmọ. Kò sẹ́sẹ̀ níbi ká gbára wa lámọ̀ràn. Àmọ́ tẹ́ ẹ bá ti rí ìdí tí ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú tí ń jáde lẹ́nu Muyideen, àwọn kan ní ẹ fẹ́ ba tiẹ̀ jẹ́, wọ́n rò pé àwọn lè rí tàgbàlá bàjẹ́. Wòlíì kan làgbàlá Gébúrẹ́lì o, wòlíì kan làgbàlá Gébúrẹ́lì, ọba Olúwa ló kúnra níṣẹ́. Ẹ̀yin ọ̀tá ẹ lọ ṣe sùúrù, ẹ má torí ẹ báyé yín jẹ́. Wòlíì kan làgbàlá Gébúrẹ́lì o, ọba Olúwa ló kúkú rán níṣẹ́. Ẹ̀yin ọ̀tá ẹ lọ ṣe sùúrù, ẹ má torí rẹ̀ báyé yín jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì láyé ẹ̀ máa bàjẹ́ nítorí Àgbàlá Gabriel. Àfẹni tó bá jẹ́ yí pé ó dúró dúró pọ̀ fẹ́ gbà lámọ̀ràn, àmì bá dúró dúró pé òun fẹ́ kú ọlá rẹ̀ wọ̀, òun fẹ́ kó lulẹ̀ bó ṣe ga tó wàá lulẹ̀ tọmọtọmọ. Àwọn òpùrọ̀ pásítọ̀ kan náà jáde, ẹ wá fẹ́ gbàgbẹ́ yẹn wọlé, ẹ lè jẹ wàlẹ́, ẹ lè ẹ́ńtà. Kí mo náà lè ṣe, ẹ lè ẹ́ńtà, ẹ lè ẹ́ńtà. Ọmọlójú Jésù àbúrò ní ṣe, ẹ lè ẹ́ńtà. Lójú nǹkan pàtó sí prógámù mi, mo sọ̀rọ̀ lórí ẹ̀ ṣáájú. Wàláhì ni wọ́n bá wò látòkèdè lẹ̀, mo gba Àgbàlá lámọ̀ràn ni, mo dẹ̀ fún lámọ̀ràn tí ó ṣe tí epo púpọ̀ fi ní tasásọ rẹ̀. Mo wá ṣẹ̀ṣẹ̀ rí pé set-up ní Muyideen, wàláhì wọ́n fẹ́ ba yí ẹ̀ jẹ́ ni. Wà á kọjá báyìí, ẹlòmíì ọmọ lè ọ lóko ni. Adúrú tágbàlá Gabriel ṣe sí ọ, ìwọ ló máa sọ ẹ pọ́ fẹ́ pa ọ́. Ọmọ iye ìgbà tó yẹ o ti kú dànù tó jẹ́ pò ní òjì okú. Bó o ṣe wà tẹ́lẹ̀ ń gbé kágbàdo tó rí ọ, ta ni ó pàdé ẹ? Èyẹ gidi kan ò lè pàdé ẹ kọ́ mọ́ máa sá lọ. Èyí ó wò pé wèrè wèrè wọ́rẹ̀ ọ̀rẹ́ ni sọ fún ọ pé wèrè lọ́jọ́ ń gbà náà ni. Wa alaikum salam Muhammadu Ọlárẹ̀wájú Muyideen, ọ̀rẹ́ ni sọ fún ọ pé wèrè lọ́jọ́ kó tó di pé Àgbàlá Gabriel rí ọ̀ngbà náà ni. Agbọ́kọ̀ ṣe mistake pẹ̀lú pé wọ́n nà ẹ́. Bẹ́ẹ̀ bá dẹ̀ nífẹ̀ẹ́ yẹn jù ń gbà míì, èèyàn á máa kọjá àlà. Ọ̀dẹ̀ ti tọrọ apology. Ọ̀rọ̀ burúkú ọ̀dẹ̀ jáde lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ní bọ́dì ṣe ń pè sákèsì tó kò àtáàkì ẹnì kankan bad, kò àtáàkì wọn náà bad. Ìwọ Muyideen wá bóde, ọwọ́ akọ́fẹ́ pa ẹ́. Tí ìbá ṣe pé kò sí sí Ọlọ́run lára rẹ, ọ yọ lọ gbé ọ ní pẹ̀lú gbólóhùn tó jọ sọ jáde. Àwọn wo ni wọ́n pòsì ẹ? Àwọn wo ni wọ́n fẹ́ fi ọ́ cast out? Tí wọ́n fẹ́ fi báyé tiẹ̀ jẹ́, tí wọ́n ní support? Ẹ jọ̀ọ́, ẹ bá mi sí à program, ẹ bá mi like ẹ. Ọwọ́ tó bọ́ọ̀dẹ ẹ̀dì ẹ̀ dà mí lóògùn nù, máa fọ lẹ́yìn etí ọ̀bàrà yìí fọ́ àtẹ epo lè ta sásọ rẹ̀. Àṣì òpònú ayírádà ni ẹ, aṣọ fọ́nú tó gbé mu. Gbogbo ẹ̀yin tá ìpùsì Muyideen sí Àgbàlá Gabriel, ẹ lọ bẹ̀rù Ọlọ́run o. Bẹ́ẹ̀ bá jẹ́ àfà ọ̀tọ̀ lọ́run o, ọba àjẹ́ pásítọ̀ ọ̀tọ̀ lọ́run o, ọba àjọ oníṣẹ̀ṣe ọ̀tọ̀ lọ́run o, ọba àjẹlágbára ayé ọ̀tọ̀ lọ́run o, ọba àjẹ onípò ayé ọ̀tọ̀ lọ́run o. Ìtẹ́nibọ̀dì rí kọ́ jẹ́, kò sẹ́ni tó tú Ọlọ́run o. Ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ wa. Àdéhìsì kúdísí gẹ́ni fáàrì fún ní kọ́bùlà ń ta àbùdù ní Olúwa ní ẹ̀ mọ̀mí kẹ́ tó mọ̀ sí ni wọ́n máa ń lamu yàrá fún ní fákẹ́fà yà àbùdù. Ọ̀rọ̀ eléyìí ó ti dọ̀rọ̀ set up, ó ti dọ̀rọ̀ ẹni wípé wọ́n tájẹ́ẹ̀tì Àgbàlá ni Ọlọ́run ọ̀dẹ̀ ní gbà fún. Torí ìṣe Muyideen àtọ̀rọ̀ tí ń sọ báyìí báyìí báyìí, ọ̀rọ̀ set up ni. Òun ló wá mọ àwọn tí ẹjọ́ set gbogbo iye yín bẹ́ẹ̀ jẹ́ igba lọ́nà igba. Ọlọ́run bá ń fún Àgbàlá Gabriel, yóò fún ní ṣẹ́gun lórí yín. Ájò orí ẹ̀mí Amsat, bàbá alátúnṣe.
Àbúrò ní sẹ́yìn ẹ pé Muyideen ó ti fẹ́ juná sí òwú ayé rẹ̀. Tó bá jóná tẹ́ kò tún ní rẹ́rù rẹ̀ kó. Torí pé àdìsí ànábì wọn sọ̀rọ̀ sáà sọ pé asúlìmù sùlùmọ́ọ̀tún yawmal Qiyamah. Gbogbo tó ní í ṣe pẹ̀lú òun àbòsí òkùnkùn ní tó bá dijọ́ gbèǹde. Ọlọ́run ní dà wá láàmú. Ọ̀nà Òdodo TV, èmi ò ní bẹ́ẹ̀ jókòó ń di irọ́. Mi ní fáìsì o, fáǹsì ṣé fáǹsì náà pé gbogbo ẹ̀yin tá nífẹ̀ẹ́ Ọlọ́run lára Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ èmi gẹ́ lè mistake náà, ẹ lè pè mí sákèsí. Ọ̀tọ̀ ní kápá fẹ́ pè é sákèsí, ọ̀tọ̀ ní ká máa tájàtì pa fẹ́ ba yé lámọ́rí jẹ́. Ẹni Ọlọ́run ọ̀bá dẹ̀ ba yé ẹ̀jẹ̀, ẹ̀dá kan ò lè ba tiẹ̀ jẹ́. Torí pé mo ń yẹ sínú ilẹ̀ ọ̀yìnrà láàyè àdúmújà wá síyàwó láàyè síyàbà wúrífù bẹ́ẹ̀ náà láì wà náà sí. Bá a bá ṣe èèyàn lóore tí ọba mọ̀, Ọlọ́run tá a torí ẹ̀ ṣe máa ṣẹlẹ̀sàn. Làbáàfin ni wà máa ń bàdá ńlá kàmá àrùn fáfá àrídàwù sókìrán kà sókìrì nàbàtì ládìlì díyàmì. Muyideen àfibi sólóore ní ọ, ọ̀dàlẹ̀ ní ọ. Ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ẹ̀ báyìí báyìí báyìí, ó jẹ́ kémi ọmọ mọ̀ pé ọ̀dàlẹ̀ ní ọ, ìkà ní ọ. Àwọn tí ẹ̀ dẹ̀ pùsì ẹ̀ sí Àgbàlá Gabriel, wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Tí wọ́n bá dẹ̀ ba tiẹ̀ jẹ́ tẹ̀ wọ́n yẹ wọ́n báyìí ni. Ọba ọ̀nù ọ́fíìsì lùsànù. Gbogbo wàhálà tí Haji Abdulrahman Oríyọmí Hamzat tí wọ́n ń ṣe lórí ẹ̀kọ́ ọmọ bá wọkọ̀ oló, ọdẹ ń fi ọ̀rọ̀ ẹnu ọdẹ fi ń dànù. Àgbàlá Gabriel náà tó ó tún fún Oríyọmí ní support, ọdẹ tẹ́ndà rẹ̀, ó ríra rẹ̀ pé kì í ṣe wọn nìkan ló ń ṣe lóore. Tí ẹ fẹ́ yọ̀ ń lẹ́sẹ̀ ní kí ló tó bóde tó fẹ́ bà ló kọjẹ́ tó lọ fẹ́ pa ọ́. Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ? Ìbọn ló gbé sí ọ ní àbádà lọ́nà sí ọ. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àwọn ni wọ́n pùsì ẹ, àwọn ni ẹ fẹ́ bà yí ẹ jẹ́, tí wọ́n fẹ́ tì ọ́ láti pa sí olóore rẹ. Àwọn ni wọ́n fẹ́ tì ọ́ láti pa sólóore rẹ. Ìwọ tó yẹ kó o bọ́ social media kó o máa sun ẹkún, kó o máa sunkún pé à ọ̀rọ̀ tánibọ̀dì ń sọ ságbà láì ti pọ̀jù ẹjọ́. Ẹ bá ń bi ọ̀gá mi nì, ẹ bá ń bi olóore mi nì, ẹ bá ń bẹ́ nì. Ọwọ́ abọ́dì ò ń sọ yẹmọyẹmọ, ọwọ́ asẹnu wáyáwáyá bíi ráìsì tí ò jiná. Yẹyẹ bọ́ọ̀yì, 40 years wasting. Kọ́nsúsọ̀ ìjọba gan ọmọ 18 years ó ti kọjá tí wọ́n lè máa tì tìkùtì. You are 40 years, 40 years. Wọ́n wá ń tì ọ́, wọ́n dẹ̀ fẹ́ tì ọ́ pa. Ọwọ́ ń gba títì, wọ́n wá gbé ọ sí péjì, wọ́n gbé ọ sí TikTok, wọ́n fi ọ́ cash out. Ọ̀pọ̀ náà rí ọ̀dẹ̀ jókòó kó ronú pé ayé lọ wà nígbà tó dàbí wèrè. Kọ́nà tó lu arákùnrin fún ọ. Sẹ́tí gbogbo èèyàn bá wá dojú ogun àbí dojú ìjà kọ Àgbàlá Gabriel, kò yẹ kọ́pọ̀lọ́ tí ó sọ̀kalẹ̀ kó ríra rẹ pé wò tó bẹ́ẹ̀ ó dìsáfù ẹ̀. Àwọn aláwọ̀ dúdú, ẹjẹ́ arántí bẹ́ẹ̀ bá ṣe wá lóore tá a bá lè appreciate, ẹ má jẹ́ àfojú igi gún ojú olóore o. Tí wọ́n bá kọ̀ tó sàn sí oore fẹ́ tó sí ọ lóore, ọba tó ní olóore tó ní ó sí ọ lóore máa ṣẹ̀san fún ọ. Salamu aleykum warahmatulahi wabarakatuh. Muyideen lọ́rọ̀ onípìwàdà, ó kú ètò ńlọ yìí, ó kò parun ni.